Èyí làwọn ohun tó ṣẹlẹ̀ níbi àfihàn fíìmù Múyìwá Adémọ́lá. Mercy Aigbe àti Erékéré fẹ́ẹ́ gbéná wojú ara wọn. Kí ló fẹ́ẹ́ fàjà láàrin ọkọ Mercy Aigbe àtẹniọlá Afeez lóde Múyìwá Adémọ́lá? Àwọn èèyàn sọ̀kò ọ̀rọ̀ sí Tóyìn Abraham. Èyí lohun tó ṣe. Àwọn èké àdúgbò máa ń sọ pé ìyàwó tuntun Priscilla Òjó ti gbá yánmì. Àwọn èèyàn ń sọ̀rọ̀ lórí ohun tí Bíọ́lá Adébáyọ̀ ṣe fún àgbà òṣèré nni Dúpẹ́ Jáyésinmi. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbáwọn ìròyìn náà lẹ́kùn-ún-rẹ́rẹ́. Ọlọ́run nìkan ni adájọ́ má sí, asọ̀rọ̀máyẹ̀, ṣùgbọ́n àwọn ọmọ èèyàn kan wà tí wọ́n máa ń ṣèlérí tí wọ́n sì máa ń mú ìlérí tí wọ́n bá ṣe ṣẹ. Irú ẹ̀ ní ti arẹwà òṣèré ilé wa ní Bíọ́lá Adébáyọ̀, táwọn olólùfẹ́ rẹ̀ tún fẹ́ràn láti máa pè ní Bíọ́lá Eyín Ọ̀ká. Ìlérí tó ṣe pé òun yóò ṣọmọ fún òṣèré ilé wa tó gbé wá sórí ètò rẹ̀ láìpẹ́ yìí, ìyẹn Dúpẹ́ Jáyésinmi, tọ́lọ́run ò tí ì yọ̀ǹda ọmọ fún, téyìí sì ń kó bànújẹ́ ọkàn bá a ló ti múṣẹ fún ìgbà kejì báyìí. Àkọ́kọ́ tó kọ́kọ́ ṣe ni bó ṣe ṣàjọyọ̀ ìyá náà, tó sì fowó ara rẹ̀ ra ọkọ̀ ayọ́kẹ́lẹ́ fún un, táwọn ẹlẹ́yinjú àánú kan sì darapọ̀ pẹ̀lú rẹ̀ láti gba dẹ́rẹ́bà fún ìyá yìí, tí wọ́n sì tún dáwó jọ láti gba ṣọ́ọ̀bù fún un. Ṣùgbọ́n ní báyìí, òṣèré yìí ti tún lo obìnrin yìí nínú ìpolówó kan tó ṣe fún iléeṣẹ́ kan tó ń ta àwọn aṣọ ìgbàlódé. Iléeṣẹ́ yìí ló pe Bíọ́lá pé kó wáá bá wọn polówó àwọn aṣọ ńláńlá tó jojú ní gbèsè tí wọ́n ń tà. Ńlọbìnrin ọ̀pẹ̀lẹ́ngẹ́ náà bá rú sínú aṣọ tó rẹwà yìí ní tòkè tilẹ̀ pẹ̀lú gèlè tó jíire, ló bá bẹ̀rẹ̀ sí í kọrin "Come and see my mother", èyí tó túmọ̀ sí pé ẹ wá wò ìyá mi. Àwọn èèyàn tiẹ̀ kọ́kọ́ ń wò ó pé òṣèré yìí ò níyàá láyé mọ́ nàá, ṣebí láìpẹ́ ní ìyá òṣèré náà kú tí wọ́n sì ti ṣayẹyẹ ìsìnkú rẹ̀. Èyí ló jẹ́ kí àwọn èèyàn máa garùn pé ta ni ìyá tí òṣèré yìí ń wawọ́ sí pé kó máa bọ̀ nínú fídíò náà. Ìyàlẹ́nu ló sì jẹ́ fún gbogbo èèyàn nígbà tí wọ́n gbé kámẹ́rà síbẹ̀ tí ìyá náà di àgbò òṣèré nni Dúpẹ́ Jáyésinmi. Aṣọ kan náà wọ́n jọ wọ̀, gèlè kan náà wọ́n jọ wé sí i. Bá ò bá sì ní purọ́, ìyá náà ti rẹwà sí dáadáa. Yóò sì ṣòro kéèyàn tó gbàgbọ́ pé obìnrin tó ń ṣomi lójú bíi tótó lórí ètò Bíọ́lá ló ti wá rẹwà sí i báyìí. Báyìí làwọn méjèèjì bẹ̀rẹ̀ sí jó tí wọ́n ń fẹnu kora wọn lẹ́nu. Ọ̀pọ̀ àwọn olólùfẹ́ Bíọ́lá ni wọn kò lè pa ìdùnnú wọn mọ́ra nígbà tí wọ́n rí fídíò náà. Àdúrà ni wọ́n ń ṣe fún òṣèré yìí pé kó padà lẹ́yìn ìyá náà látìgbà tó ti gbé e wá sórí ètò rẹ̀. Ẹnìkan tó pera ẹ̀ ní reallove_mjoy sọ pé àǹtí Bíọ́lá, tí wọ́n bá ń pín bànújẹ́ kò ní kàn yín o, ẹ ti múnú mọ́mí Dúpẹ́ dùn, inú tiyín náà ò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Lọ́ọ̀lọ́ One of Africa sọ ń tiẹ̀ pé ó ṣeun o Bíọ́lá, Ọlọ́run yóò bùkún ẹ̀yin méjèèjì. Ẹlòmíín náà tún sọ pé fídíò tó dára jù tí mo tíì rí lónìí nìyí. Obìnrin yìí sọ ní tiẹ̀ pé eléyìí ti dáa jù, arábìnrin, ó ti fi ẹ̀rín pẹ̀kẹ́ obìnrin yìí, Ọlọ́run yóò fi ẹ̀rín pẹ̀kẹ́ tiẹ̀ náà. Nígbà tí kò sí retí mọ́ fún un, ó sọ retí náà jí pẹ̀lú ìbùkún, kí Ọlọ́run bùkún ọ. Báyìí làwọn èèyàn bẹ̀rẹ̀ sí kọ ọ̀rọ̀ ìwúrí lóríṣìíríṣìí tí wọ́n fi ń dúpẹ́ lọ́wọ́ Bíọ́lá Adébáyọ̀ tó máa ń ṣètò Talk to B lórí ayélujára. Tẹ́ ò bá gbàgbé, òṣèré yìí ló gbé Dúpẹ́ Jáyésinmi wá sórí ètò rẹ̀ níbi tóbìnrin náà ti sọ àwọn ìrírí tó lágbára tó là kọjá àti gbogbo ìlàkàkà rẹ̀ láti dọlọ́mọ láyé. Èyí tó dùn ọ̀pọ̀ èèyàn tí wọ́n sì fi ń bá obìnrin náà sunkún nígbà tó lóun kò rí ọmọ kankan kí òun kú oríire nígbà tó ń ṣe ayẹyẹ ọjọ́ìbí 60 ọdún, tó sì jẹ́ ìbànújẹ́ ọkàn fún òun. Látìgbà náà lọ̀pọ̀ àwọn èèyàn ti ń jáde páwọn yóò ṣọmọ fún un, tí Bíọ́lá náà sì ní kó rí òun gẹ́gẹ́ bí ọ̀kan nínú àwọn ọmọ rẹ̀. Lẹ́yìn ètò náà ni Bíọ́lá ra mọ́tò fún ìyá yìí, táwọn ẹlẹ́yinjú àánú kan sì dìde pé kí wọ́n gba dẹ́rẹ́bà fún un àti pé wọ́n á máa sanwó dẹ́rẹ́bà náà lóṣooṣù. Bákan náà ni wọ́n kó bíi mílíọ̀nù 12 jọ tí wọ́n fẹ́ẹ́ fi ṣí ṣọ́ọ̀bù tí ìyá yìí ó ti máa tajà fún un. Tìlù tìfọn ni wọ́n ṣe léyìí fún Dúpẹ́ Jáyésinmi, tómijé ayọ̀ sì ń jáde lójú rẹ̀. Ká rántí pé wọ́n tún kàn sí iléeṣẹ́ tó ń rí sí gbígba ọmọ wò nípìnlẹ̀ Ọ̀yọ́ láti lè gba ọmọ tí ìyá yìí ó pè ní tiẹ̀ tí ó sì máa rí ránṣẹ́ kiri. Èyí lọ́pọ̀ èèyàn ń dunnú sí kó tó wáá tún di pé Bíọ́lá lo ìyá yìí nínú ìpolówó ọjà tó ṣe fún iléeṣẹ́ kan, èyí tó mú káwọn èèyàn máa rọ̀jò àdúrà lé lórí. Èyí làwọn ohun tó ṣẹlẹ̀ níbi àfihàn fíìmù Orí tí Múyìwá Adémọ́lá ṣe. Bí wọ́n bá ń sọ pé ènìyàn láṣọ mi, òṣèré tí ò fẹ́ràn wàhálà rárá tó jọmọ bíbí ìlú Ìbàdàn ni Múyìwá Adémọ́lá ni wọ́n ń pè bẹ́ẹ̀. Èyí ò ṣẹ̀yìn bí àwọn èèyàn ṣe jáde tán fún un lásìkò tó ṣàfihàn fíìmù rẹ̀ èyí tí ó jáde lọ́jọ́ kìíní oṣù karùn-ún ọdún yìí.
Níṣẹ́ làwọn òṣèré ẹgbẹ́ ẹ̀ lu gbọ̀ngàn tó ti ṣe àfihàn fíìmù rẹ̀ tó ṣe ní ìdákọ́ńkọ́ náà pa. Ẹni tí ó lè rìn nínú àwọn olólùfẹ́ rẹ̀ pàápàá fẹ́ẹ́ lè sọ pé kí wọ́n gbóhùn débẹ̀. Òde aláṣọ funfun lòde náà. Aṣọ funfun ni gbogbo àwọn tó wà ńbẹ̀ wọ̀ látòkè délẹ̀. Múyìwá pàápàá kò kẹ̀rẹ̀. Aṣọ olówó ńlá kan tó ń tanná yinrinyinrin lòṣèré náà kó sí. Níṣẹ́ lágbádá náà balẹ̀ dẹ́dẹ́. Yàtọ̀ sí páṣọ náà dùn wò, ó ṣe rẹ́gí lára òṣèré yìí. Inú ọkọ̀ olówó ńlá kan táwọn tó bá jẹun kánú máa ń lò ní, ìyẹn Rolls Royce ni òṣèré náà wà nínú rẹ̀. Kì í ṣòun nìkan o, àgbà òṣèré tó mọ̀ tí fún tẹ̀dọ̀ káṣeré orí ìtàgé ni Ṣọlá Ṣóbọ̀wálé náà wà nínú mọ́tò yìí. Tóyìn Abraham tí gbogbo èèyàn máa ń pè ní Ìyá Ire náà sì jókòó tì gbágbáágbá. Bí mọ́tò aláwọ̀ funfun náà ṣe yọ lọ́ọ̀kan ní Ọdúnládé Adékọ́lá ti lọ́ọ́ pàdé ẹ̀, ló bá dúró síwájú ọkọ̀ olówó ńlá náà. Kì í ṣe pó dúró síwájú ọkọ̀ yìí nìkan, níṣe ló ń fọwọ́ síwájú mọ́tò náà tó ń kí Múyìwá Adémọ́lá káàbọ̀ síbi ayẹyẹ ọ̀hún. Kí ló pa Mercy Aigbe àti Erékéré pọ̀? Ohun tó bá ṣe ní lẹ́ẹ̀kan ò tún gbọ́dọ̀ ṣe ní lẹ́ẹ̀kejì mọ́ lóṣèré ilé wa tó rẹwà dáadáa ni Mercy Aigbe fọ̀rọ̀ náà ṣe nígbà tóun àtọkọ rẹ̀ lọ síbi àfihàn fíìmù náà. Aṣọ funfun tó rẹwà lòun àti ọkọ rẹ̀ kó sí, tí wọ́n sì dùn wò dáadáa. Bí ọlọ́dẹ tó ń wo pàkúté tó dẹ, bóyá ó ti fẹ́ rẹ́ ni Mercy Aigbe ń wo àwọn fóònù rẹ̀ méjèèjì tó kó wá sóde náà. Ṣòwe Yorùbá ló sọ pé iná èṣìṣì kì í jóni lẹ́ẹ̀mejì. Nígbà tí ọ̀kan nú àwọn òṣèré tó máa ń jí nǹkan èèyàn nínú eré tí wọ́n ń pè ní Erékéré tún jàjà wá síbi tí Mercy àti ọkọ rẹ̀ jókòó sí láti kí wọn. Níṣe ni Mercy tún sáré kó fóònù ẹ̀ ló bá kó sábẹ́ aṣọ rẹ̀. Èyí làwọn èèyàn rí tí wọ́n fi ń sọ pé ibi tí fóònù Mercy tí wọ́n jí lásìkò tí wọ́n ń ṣàfihàn fíìmù Ìyábọ̀ Òjó, ìyẹn Làbákẹ́ Olódodo, kò bọ́ síbi tó dáa lára rẹ̀. Àwọn tó ń ṣàkíyèsí rẹ̀ ní látìgbà náà ló ti ń tọ́jú fóònù rẹ̀ bí ọmọ. Tẹ́ ò bá gbàgbé, níṣe lòṣèré yìí kó fóònù náà sínú ọyàn rẹ̀ nígbà tó lọ síbi àfihàn sinimá Ẹniọlá Àjàó lọ́jọ́ díẹ̀ sẹ́yìn. Ṣùgbọ́n pẹ̀lú ẹ̀ náà o, òṣèré yìí àtọkọ rẹ̀ gbádùn ara wọn dáadáa níbi àfihàn sinimá yìí. Nígbà tó dásìkò tí wọ́n ń fẹsẹ̀ rajó, wẹ́lẹ̀ pamíláyò lòun àtọkọ rẹ̀ fọ̀rọ̀ náà ṣe. Wọ́n jó, wọ́n yọ̀, díẹ̀ ló sì kù kí òṣèré ilẹ̀ wa ní Afeez Ẹniọlá jẹ ìgbájú lọ́wọ́ Alhaji Kazeem Adeoti. Níṣe ni Afeez Ẹniọlá fa Mercy Aigbe mọ́ra, ó fẹ́ máa bá jó. Làlájì bá pe Afeez pé ṣó ò rí mi ń bí ni tó fẹ́ máa bá aya Diona jó? Ṣùgbọ́n Afeez kò fi arẹwà òṣèré yìí sílẹ̀ o, bẹ́ẹ̀ ni kò dọ́kọ ẹ̀ lóhùn. Ńlá Alhaji bá fa padà pẹ̀lú àwàdà, làwọn mẹ́tẹ̀ẹ̀ta bá bú sẹ́rìn-ín. Àwọn èèyàn bú Tóyìn Abraham nítorí aṣọ burúkú tó wọ̀. Òwe Yorùbá kan ló sọ pé ohun tó yẹni ló yẹni, okùn ọrùn ò ya díẹ̀, ó sì ya díẹ̀ ńgbà míì, ṣùgbọ́n kò yẹni tó fà á lọ́wọ́. Èyí ló ṣe rẹ́gí pẹ̀lú òṣèré ilẹ̀ wa táwọn èèyàn fẹ́ràn dáadáa ní Tóyìn Abraham, tí wọ́n tún ń pè ní Oversabi Aunty báyìí. Pẹ̀lú báwọn èèyàn ṣe fẹ́ràn òṣèré yìí tó, àwọn olólùfẹ́ rẹ̀ pàápàá kò rò lẹ́ẹ̀mejì tí wọ́n fi ń sọ̀rọ̀ sí i páṣọ tó wọ̀ náà kù díẹ̀ káàtó. Wọ́n ní ìyáálé ilé ni, kò yẹ kó máa ṣíra sílẹ̀ bẹ́ẹ̀, àti pé bó bá wọṣọ tó bora rẹ̀ dáadáa, iyì táwọn èèyàn á máa fún un máa pọ̀ sí i ni. Aṣọ funfun tó balẹ̀ kan báyìí lóṣèré náà wọ̀, ó sì wà nú àwọn tó tẹ̀lé Múyìwá Adémọ́lá wọlé nítorí inú mọ́tò kan náà ni wọ́n wà. Ṣùgbọ́n ń ṣe laṣọ náà fún gbogbo àyà rẹ̀ tó sì rọ gbogbo ọyàn rẹ̀ papọ̀. Ó sì burú débi pé níṣe lọyàn náà ń yọ lẹ́gbẹ̀ẹ́gbẹ́ tí ó sì dáa rárá. Èyí làwọn olólùfẹ́ rẹ̀ tí wọ́n fi ń sọ pé ìmúra náà kù díẹ̀ káàtó. Wọ́n ló yẹ kó pààrọ̀ ẹni tó ń bá ránṣọ. Àwọn míì sì ń béèrè pé nígbà wo ni Tóyìn bẹ̀rẹ̀ oge àbàdì tó fi ń kó gbogbo ọyàn síta báyìí? Ṣé kò mọ̀ pé ìyàwó ilé lòun ni? Tá ò bá sì ní purọ́, aṣọ tó wọ̀ yìí kò jẹ́ kí òun pàápàá túraká dáadáa. Níṣe ló ń fọwọ́ faṣọ náà sókè láti fi bo ọyàn rẹ̀ lẹ́ẹ̀mẹwàá. Ọkàn rẹ̀ ò sì papọ̀ sójú kan náà. Níṣe ló ń wo aṣọ yìí tó sì ń fọwọ́ fà á. Ẹni tó bá bá wa rí Tóyìn Abraham kó bá wa sọ fún un pé àwọn olólùfẹ́ rẹ̀ ti fáìní rẹ̀ o. Wọ́n láwọn ò nífẹ̀ẹ́ sáṣọ tó wọ̀ lọ sóde Múyìwá Adémọ́lá. Wọ́n ní ò gbọ́dọ̀ múra bẹ́ẹ̀ jáde mọ́. Béèyàn bá ń sọ nípa àwọn tó gbé àṣà àti ògo Yorùbá yọ níbi àfihàn sinimá náà, ọ̀kan pàtàkì lára wọn lọkùnrin tó máa ń ṣeré bíi pé òótọ́ ni Ibrahim Chatta. Tẹ̀gàn ní ẹ̀, ìmúra rẹ̀ lọ síbi ètò náà gbóúnjẹ fẹ́gbẹ́, ó gbà wò bọ̀jàre. Ibi gẹrẹjẹ là bá gbà ló fọ̀rọ̀ náà ṣe. Aṣọ funfun tí wọ́n dá ní ti ìbílẹ̀, dàńṣíkí lọkùnrin náà kó sí, tó sì fi fìlà abetí ajá funfun sí i pẹ̀lú ìlẹ̀kẹ̀ lọ́rùn. Ká mú tẹ̀gàn kúrò, ká tún fi tẹ̀gàn kún un. Aṣọ náà wuyì lára òṣèré yìí dáadáa. Níṣe làwọn èèyàn ń kí i, Tí wọ́n sì ń sáábà rẹ̀ níbi ètò náà. Àgbà òṣèré nni Ṣọlá Ṣóbọ̀wálé náà kò gbẹ́yìn. Aṣọ funfun pẹ̀lú ìborùn funfun àti gèlè funfun nìyá tí ò fẹ́ẹ́ dàgbà rárá yìí kó sí. Àwọn aṣọ náà sì wuyì lára rẹ̀, ó bá a lára mu rẹ́gí. Òjò dọ́là rọ̀ fún Múyìwá Adémọ́lá. Ọ̀kan nínú àwọn òṣèré tó jáde tán fún Múyìwá Adémọ́lá níbi àfihàn fíìmù rẹ̀ yìí lóṣèré tó fẹ́ ọba ilẹ̀ Haúsá ní Ṣótáyọ̀ Ṣóbọ́lá, táwọn olólùfẹ́ rẹ̀ máa ń pè ní Ṣótáyọ̀ Gágà. Owó dọ́là lòṣèré yìí ná fún Múyìwá Adémọ́lá ńgbà tó bẹ̀rẹ̀ sí bá a jó. 100 owó dọ́là ló kó jáde tó ń ná fóṣèré ẹgbẹ́ yìí. Nígbà tóbìnrin náà sì fẹ́ kúrò lójú agbo, Ọdúnládé Adékọ́lá ní kò gbọ́dọ̀ lọ o. Ó lóun á máa kọrin kó máa náwó náà nìṣó. Ọ̀pọ̀ àwọn tí wọ́n wà ńbẹ̀ ni wọ́n gbóṣùbà fún Múyìwá Adémọ́lá. Wọ́n ní iṣẹ́ ńlá ló ṣe sínú fíìmù náà, àti pẹ́kọ̀ọ́ ńlá ló kọ́ àwọn èèyàn nípa orí wọn. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, Múyìwá ti kọ́kọ́ gbé fíìmù yìí jáde ní bíi 20 ọdún sẹ́yìn, táwọn èèyàn sì tẹ́wọ́ gbà á, tí wọ́n ròyìn pé iṣẹ́ gidi ló ṣe síbẹ̀. Àtúnṣe fíìmù náà níbi tó ti fi àwọn nǹkan míì lóríṣiríṣi kún un ló fẹ́ gbé jáde lọ́jọ́ 1 oṣù karùn-ún ọdún yìí. Látọjọ́ náà ni ó ti wà káàkiri ilé sinimá, táwọn èèyàn sì láǹfààní láti máa wò ó. Lára àwọn òṣèré tó wà níbi àfihàn fíìmù ọ̀hún ni Ọdúnládé Adékọ́lá, Ṣọlá Ṣóbọ̀wálé, Bímbọ́ Thomas, Ibrahim Chatta, Ayọ̀ Ọláìyá, Ọ̀gá Bello, Yínká Quadri, Túbọ̀sún Ọdúnsìn, Jinadu Ewele, Wùmí Toríọlá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn èké àdúgbò dé o. Àwọn èké àdúgbò ní Priscilla Òjó ti gbá aáyán mì. Lọ́jọ́ Àìkú Sannde ọjọ́ 27 oṣù kẹrin yìí ni Juma Jux, ọkọ ọmọ Ìyábọ̀ Òjó tó ṣẹ̀ṣẹ̀ ṣègbéyàwó, ìyẹn Priscilla, tún gba àmì ẹ̀yẹ òṣèré tó mọ orin kọ jù ní apá ìlà oòrùn Áfíríkà. Àmì ẹ̀yẹ ọ̀hún, èyí tí wọ́n pè ní Headies Award, tíléeṣẹ́ Ayọ̀ Animashaun ṣàgbékalẹ̀ rẹ̀, ni wọ́n ti máa ń fún àwọn olórin àtòṣèré tó bá fakọyọ káàkiri orílẹ̀-èdè Áfíríkà ní àmì ẹ̀yẹ ẹ̀kú iṣẹ́. Ẹlẹ́ẹ̀kẹtàdínlógún ètò náà tó wáyé nílùú Èkó ni wọ́n ti fún Juma Jux ní àmì ẹ̀yẹ. Pẹ̀lú ìdùnnú lọmọkùnrin tó wá láti orílẹ̀-èdè Tanzania ṣùgbọ́n tó ti dáná wọn ní Nàìjíríà yìí fi gba àmì ẹ̀yẹ ọ̀hún, tó sì dúpẹ́ fún ọwọ́ ìfẹ́ tẹ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà sí i àti bí wọ́n ṣe dìbò fún un. Ó ní, "Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ Headies tí wọ́n ro àmì ẹ̀yẹ yìí kàn mí. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn alájọṣiṣẹ́ mi, mo sì dúpẹ́ lọ́wọ́ àwọn ẹbí mi. Mo dúpẹ́ lọ́wọ́ arẹwà ìyàwó mi. Ọ̀kan náà ni gbogbo wa ní Áfíríkà. Mo dúpẹ́ fún ọwọ́ ìfẹ́ tẹ́ ẹ nà sí mi. Ilé mi kejì ní Nàìjíríà báyìí, mo sì ń gbádùn gbogbo àsìkò tí mò ń lò níbẹ̀." Nígbà tí wọ́n pe ọmọkùnrin náà pé kó wáá kọ ọ̀kan nínú àwọn orin rẹ̀, níṣẹ́ ló pe ìyàwó rẹ̀ síta, tóun àti Priscilla sì ń kọrin náà tí wọ́n ń jó. Ṣùgbọ́n o, ọ̀rọ̀ kan tọ́pọ̀ àwọn tó wà ńbẹ̀ ń sọ tí wọn ò sì mẹ́nu kúrò ní pé ó dàbíi pé Priscilla ti dabara méjì, wọn ló ti gbá aáyán mì. Àwọn èké àdúgbò tó rí ọmọbìnrin yìí ní Ọlọ́run sì gbọ́ àdúrà ẹ̀. Ṣé aṣọ pupa kan tó balẹ̀ dẹ́dẹ́ lòṣèré yìí wọ̀, tó sì dé fìlà pupa sí i, ṣùgbọ́n ńṣe níkùn rẹ̀ yọ rogodo nínú aṣọ náà tó sì tóbi sí i. Èyí làwọn èèyàn rí tí wọ́n fi ń sọ pé Ìyábọ̀ Òjó kò ní pẹ́ di girama o. Ọ̀pọ̀ àwọn tó sì ń wo ọmọbìnrin náà ni wọ́n ní ó ti hàn lójú rẹ̀ pé nǹkan ti dúró sí i lára. Ṣùgbọ́n àwọn míì ní kò rí bẹ́ẹ̀ o. Wọ́n láṣọ tó wọ̀ ló fún un lára tó fi rí bẹ́ẹ̀. Wọ́n ní nítorí báwọn òṣèré ṣe máa ń fẹ́ kí aṣọ gbẹ mọ́ wọn lára kó lè bá a dùn wò lára wọn ló mú kí aṣọ yìí rí bẹ́ẹ̀ lára rẹ̀. Èyí ò wù kó jẹ́, oyún kì í ṣohun téèyàn máa ń gbé pamọ́. Nígbà tí ó bá fi tóṣù díẹ̀ sí i, yóò kúrò láríyànjiyàn, yóò sì hàn sí gbogbo ayé pé oyún ti wà lára Priscilla Kampala.